Káàbọ̀ padà sórí ètò Lágbo Òṣèlú. Bí ẹ̀yin bá ṣe ń darapọ̀ mọ́ mi, àwọn tá à ń gbé yẹ̀wò lónìí òní rebranding, títún orílẹ̀-èdè Nàìjíríà kọ́ àbí títún ṣe lójú àgbáyé, torí oríṣiríṣi orúkọ náà ti fún wa. Àlejò mi ti sọ ìkan àbí méjì. Wọ́n lákọ̀ọ́kọ́, àwọn àṣà àti ìṣe wa tó ń fi lè dá wa mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà gidi, wọn là ti sọnù láti iléèwé. Wọ́n tún tọ́ka sí pé ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n máa ń sọ pé wọ́n fọmọ́lẹ̀ lọ iléèwé látago 7:30, kọ́mọ tó padà délé bí aago 5, kí ìyá àbí bàbá mi tó dé, ọmọ gan ti sùn. Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí àwọn aráàlú wí lórí rebranding tá à ń sọ yìí. Mo tún padà sọ́dọ̀ àlejò mi lórí tẹ̀ là kalẹ̀. Tòótọ́ ẹni pé òbí lọlé, ó lọ ibi iṣẹ́, wọn ráyè tọmọ, iléèwé nìkan ni ó ń bá wọn mójútó ọmọ. Kí ìjọba dá moral instruction padà sí ètò ìgbẹ̀kọ́ wa. Tó bá dà padà, ṣé eléyìí la lè fi sọ pé ojútùú máa bá ọ̀rọ̀ bí wọ́n ṣe fi wo Nàìjíríà? Torí ọmọ Nàìjíríà náà ń jáde, ìjọba wa náà ń jáde, àwọn náà mọ tójú wọn ń rí lọ́hùn. Àwọn tá a wà ń lé gan, àmọ́ nǹkan tí ojú wa ń rí, ohun tí wọ́n ń sọ. Ṣé ọ̀rọ̀ owó nìkan lẹ́kọ́ sọ síwájú? Ọ̀nà mìíràn wo yàtọ̀ sí kán dá moral value padà, moral instruction padà síléèwé, àwọn ọ̀nà mìíràn wo lẹ rò pé a lè gbà táyé àwọn tó wà ń ta tó máa rí i pé à Nàìjíríà ń tòótọ́ o, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n? Àwọn ọ̀nà mìíràn wo ni ẹ rò pé a lè tún gbà?
Ẹ ṣe. Ọ̀nà mìíràn tí a tún lè gbà ní àkọ́kọ́, mo fẹ́ kọ́kọ́ kà á lẹ̀, màá máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àkọ́kọ́, a gbọ́dọ̀ lo mass media. By mass media,
àwọn oníròyìn.
Mo sọ̀rọ̀ electronics àti print, àwọn newspapers and radio and televisions, ìyẹn wà bẹ́ẹ̀, one. Two, àwọn religious leaders.
Àwọn bíi adarí wa ní ẹ̀sìn.
adarí wa Ẹ̀sìn ní mùsùlùmí àti
Kìrìsìtẹ́nì àtàlá ẹlẹ́sìn ìbílẹ̀ náà.
Àwọn traditional rulers, àwọn náà wà lára ọba, baálẹ̀, ìjòyè, gbogbo wọn nílùú.
àwọn bíi ọba, baálẹ̀,
Ẹni tó tún wà ń bẹ̀ ni àwọn olóṣèlú wa náà, wọ́n tún lẹ́tọ̀ọ́.
Àwọn olórin wa ń kọ́?
Àwọn olórin wa náà wà, bó ṣe ń bọ̀ Bẹ́ẹ̀ni, olórin wa náà wà ń bẹ̀.
torí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ wá máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ wo nǹkan táwọn oníròyìn ṣe, àwọn tó wà nínú TV àtàwọn tó wà nínú newspaper, wọ́n ń try, wọ́n ń gbìyànjú. Mo fẹ́ mú wa padà lọ sọ́rọ̀ Babangida yìí náà lórí ọ̀rọ̀ Délé Gíwá. Délé Gíwá ṣètò láti rí i pé ìlú Ìṣẹ́ ó di ìlú mọ̀ọ́ká nípa ìṣe dáadáa ní gbogbo àgbáyé.
Ìròyìn tó ń kọ.
Ìròyìn tó ń kọ gbogbo ẹ̀. Gbẹ̀rù wá rántí ní 1987, wọ́n mú balẹ̀ pẹ̀lú letter bomb. Ìgbà yìí Babangida náà ni mo rántí date, October 19, 1987 náà mú arákùnrin ìbalẹ̀. Kí ni ìdí? Tó ló fẹ́ sọ òótọ́. Ká ní bàbá yìí ti rí òótọ́ yẹn sọ, ó possible kẹ́ tó wà lórí tó ń ṣe ètò wa ń gbà ní Nàìjíríà kó má sí bẹ́ẹ̀ mọ́, torí wọ́n á ti mọ̀ dí òótọ́. Bọ̀ ìgbà tó tí wàá mú kúrò, ẹ̀rù wá ń ba àwọn èèyàn láti wá máa sọ òótọ́. Ìyẹn náà ó wà lára nǹkan tí ó ń bàlú ìjẹ́.
Tó ń jẹ́ kó máa fojú mìíràn wò wá látòkè òkun.
Bẹ́ẹ̀ ni, ó wà lára ẹ̀.
Wípé kò sóòótọ́.
Kò sóòótọ́.
Tó bá ti sòótọ́ nípa àròyìn wọn báyìí, wọ́n máa ń de mọ́lẹ̀ ni.
Kò sí ààbò.
Kò sáàbò tó péjú.
nǹkan kan Tó péjú lóríṣiríṣi. Àwọn olórin wa náà, ẹ wò ó, kó tó dìgbà yìí, a rí Òbí, a rí Sànní, a rí Barrister tó ń kọrin gidi láyé ìgbà yẹn, bọ̀ nísìnyí kọ́?
Irú orin wo náà ń kọ́ ń sìn?
Ah, orin yẹn pọ̀.
Kẹ́sà ti lówó bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, gbọ́n kan sìn, káṣá ti lówó, jó ṣọ̀kì, jó ṣúkúrá, jó Oríṣiríṣi, kọ́ máa jó ṣọ̀kì, kọ́ máa jó ṣọ̀kì eléjò.
oríṣiríṣi bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá bá gbé dókè òkun náà, àwọn èèyàn bá wọn jò.
Wọ́n bá wọn jó. Ara value tó ti lost nìyẹn. Bá ibi tó ń gbé lọ yìí, àwọn yẹn ti ní value tiwọn, wọ́n ti ṣèlú wọn dáadáa. Tọ́wọ́ máa ṣe fíìmù, wọ́n lè sọ pé ọlọ́pàá wọn kò ń gba bribe. Ó lè máa gba bribe o, gbọ̀ngàn tó máa gbé fún wa lórí ọ̀rọ̀ fíìmù, ọlọ́pàá wọn ń gba bribe.
Wọ́n ní kò kí ń Tẹ́lẹ̀.
Ó dẹ̀ ń gbà. Àwa mọ̀ tọ́lá wa ti lọ, a ti rí, àmọ̀pọ̀ ń gbà lábẹ́lẹ̀, bọ̀ tó máa gbé síta nínú movie, nínú fíìmù, ọlọ́pàá wọn ń gbà.
Ṣùgbọ́n títí wá ń bí tá a bá máa ṣe
títí wá ń bí tá a bá máa ṣe tiwa, à gbé hàn.
Àrọ́lọ́pàá wa o.
Nǹkan bẹ́ẹ̀ ni, ara àná ọlọ́pàá ń gba bẹ̀tẹ́lẹ̀. Ilé máa máa jó ànílẹ̀ panápaná tó máa tètè wá pa bọ̀ lọ́hùn, wọ́n máa ṣú ẹ̀ nínú TV pé wọ́n ṣiṣẹ́ takuntakun, Tó bá múyàn kan ti captivity, òyìnbó lè rán yàn 100 lọ kó lọ gbàálẹ̀.
Kí ló pé àwọn èèyàn sáré, wọ́n ranra wọn lọ́wọ́. kó lọ gbàálẹ̀.
Bọ̀ níbí báyìí, ẹ wo Leah Sharibu láti 2017, kí la gbọ́n pa ẹ̀?
Ṣùgbọ́n níbí
Ẹ wo àwọn Chibok girls láti 2014. So gbogbo eléyìí ó ń ba Nàìjíríà jẹ́. A gbọ́dọ̀ rebrand.
Ìyẹn ní ẹ̀ka ààbò.
media Ààbò.
Bí àwọn mídíà ṣe ń sọ nípa ààbò.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ tíjọba ń gbé lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni. So media ó ní púpọ̀ láti ṣe láti reorientate àwọn èèyàn kọ́ máa ṣe dáadáa bọ́yìí bí Orísun. Mo gba tiwọn lọ́pọ̀lọpọ̀, mo fún wọn ní sàdánkátà. Wọ́n ń ṣe ètò bí Nàìjíríà bó ṣe máa dájú báyìí lọ lágbo òṣèlú, àsọ bóyá máa da education, health, gbogbo ẹ̀. Ara value orientation náà sọ nìyẹn. Ara program tẹ̀ ń ṣe yìí náà, value reorientation ni. À ń sọ bí ọkàn àwọn èèyàn ṣe ní láti yí padà.
Bó ṣe yí padà.
Mo sì ń sọ sẹ́ẹ̀, òbí sọ pé Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú, lọ́lá Olúwa á dùn, á dùn, á dùn lágbára Ọlọ́run.
Ẹ ó dẹ̀ àná tẹ́yí ẹ bá ní ẹ ti sọ nípa àwọn olórin, ẹ ti sọ nípa àwọn media, ẹ ti sọ nípa àwọn tó ń ṣe fíìmù, ẹ traditional leader náà ẹ sọ nípa wọn. Àwọn gbogbo ẹni yìí, aráàlú ni wọn, ara wọn náà ló ń lọ dìjọba. Tá a bá ní ìbúra tó ń ṣe, ìkan lára àwọn olórin ó wà lára àwọn tó ń lọ sí House of Assembly báyìí. Ní ṣe báwọn náà níjọba, ṣé àwọn tó fẹ́ tún wa ṣe, tá à ń sọ pé kán tún wa ṣe, ṣé àwọn náà ni wọ́n máa bọ́yẹn ń túnra wọn ṣe nínú ilé, àwọn náà tún máa gbé wa lọ ọ̀ta gẹ́gẹ́ bí ààrẹ, ẹ̀ka ààrẹ àti ẹ̀ka àwọn iléègbìmọ̀ aṣòfin? Ọ̀nà wo náà méjì lè papọ̀ tán lè fọwọ́sowọ́pọ̀ láti tún orílẹ̀-èdè ṣe, orílẹ̀-èdè Nàìjíríà ṣe lójú àgbáyé? Ọ̀nà wo ni, ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé báyìí?
Ìgbésẹ̀ yẹn ó máa lápọn bí awo erin.
Ó máa nípọn bí awo erin.
Ó máa nípọn bí awo erin. Ìgbésẹ̀ yẹn, ẹ ṣe.
Lọ́nà wo?
In the 70s, before now, 70s mean between 70 and 79, wọ́n pè yàn kan ní Singapore, wọ́n pe orúkọ ẹ̀ ní Lee Kuan Yew.
Lee Kuan Yew.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí orílẹ̀-èdè yẹn, ó dàbí Nàìjíríà sìn, value ti sọnù, kò sí morals, olè pọ̀, ààbò ó ti mẹ́yẹ.
Sọnù.
Bóyá débẹ̀ nìyẹn, ó wò pé kí la lè ṣe. Lee Kuan Yew ó wá pe àwọn èèyàn jọ, kí ni ká ṣe? Nǹkan tá a lè ṣe ni pé let's do think tanks. Think tank ẹ̀mí mọ́ pé fẹ́ sọ Yorùbá.
Kóníkálukú mú ìrònú ẹ̀ wá, ká padà sínú agbada, ká lórí tébù.
Kóníkálukú mú ìrònú ẹ̀ wá, ẹ pè wọ́n sórí round table. Ká jókòó.
Ọ̀nà wo ni?
Ẹ ṣe ká pe àwọn èèyàn tá a rí pé ah, àwọn ẹni ló lè bá wa ṣe, ẹ jẹ́ ká pè wọ́n, ká jókòó. Let's start from there. Tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀, mo sì ń sọ, ìlú yìí sì máa dà. A sì máa ní olórí bíi Lee Kuan Yew yẹn tó máa wọ pé ah, tó máa serious.
Ẹ tí ń ta Ẹ olórí ìyẹn máa jẹ́ bí ààrẹ.
Bí ààrẹ.
Ẹ tó bá fẹ́ gbìyànjú láti ṣe, tí lẹ́gbìmọ̀ aṣòfin ò bá fàyè gbà ńkọ́?
Ẹ ṣe, ara nǹkan tá à ń sọ nìyẹn. Ó máa wọ́ ẹni bí ọkàn tiẹ̀ torí pé ó lè ṣe. Mo dẹ̀ mọ̀ pé ìyẹn ni olórí wa ń try láti ṣe nísìn, kọ́lọ́hún dẹ̀ fún ṣe ní agbára Ọlọ́run, kọ́lọ́hún fún ṣe, kó wá àwọn ẹni bí ọkàn ẹ̀ tó lè wò pé àwọn èèyàn bí èèyàn jankan-jankan. Mo mọ̀ pé àwọn kan sì ní good intentions fún Louis, àwọn kan sì ní èrò dáadáa, ìgbìyànjú gidi fún Louis pé kó ẹ wò nísìn. 2 years or last year or 2 years ago, wọ́n sọ̀rọ̀ nípa ká ṣe currency swap. Ara ìgbésẹ̀ yìí nìyẹn. Tí gbogbo nǹkan tá à ń rà yìí tó bá ti ń wálẹ̀, irú iPad yìí tó wà ní 10,000 tó ṣe é rà easily, kò ní sí pé
Currency swap tẹ́ ẹ sọ yìí, ó máa dáa ká ṣàlàyé ẹ̀ díẹ̀ fáwọn aráalé, torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ àwọn gbèsè ní nǹkan.
Ẹ ṣé.
Kí ni ó dá lé lórí ọ̀rọ̀ currency swap?
Ṣé rí currency swap?
Ara rebranding wa náà ni.
Ara Rebranding náà ni. Ṣé rí tí currency swap bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ń lo iPad yẹn as example. Tẹ́ bá máa ra tuntun iPad yẹn, ẹ ní 70,000. Tẹ́ bá ṣe currency swap, 70,000 tẹ́ ń ra yìí, ó lè di 10,000.
Lọ́nà wo?
Ẹ ṣe. Currency swap nísìnyí, à ń ṣẹ́ dọ́là ní 365, ₦365 to a dollar. Tẹ́ ẹ bá wo 1984, 85, dollar to naira was ₦1. À ń ra nǹkan gidi ńgbà yẹn, oníkálukú ń ṣe nǹkan gidi, àwọn òbí wọ́n ń wálé lásìkò, wọ́n tètè dé, wọ́n ń rówó fi tọ́jú àwọn ọmọ. Tẹ́ ẹ bá rí nísìnyí tí dọ́là ti di 365, gbogbo nǹkan tá a dẹ̀ ń rà ní òkè òkun la ti ń rà.
Ẹ kọ́kọ́ ṣe owó náírà sí dọ́là.
Ẹ kọ́kọ́ ṣe owó náírà, owó púpọ̀, wọ́n á ra nǹkan kékeré. But tó bá ti ṣe currency swap yẹn, owó kékeré máa máa ra nǹkan kékeré. Ṣẹ́ẹ̀rí currency swap yẹn, kàkà kí a máa lọ gbé nǹkan ní dọ́là lókè òkun ní 365, currency swap yẹn, a máa máa rà níbi ₦50, ₦60 tó yẹ.
Èwo ni Currency wo la fẹ́ máa rà ní 50 naira to
Yuan. Ẹ ṣe yuan la máa máa rà, owó China.
Owó China.
Bẹ́ẹ̀ ni, a máa máa rà lówó kékeré. So ẹ jẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe náà, China ló ti ń wá. Instead ká máa lọ fi rà ní US, ẹ jẹ́ máa máa rà ní China.
Tá máa kọ́ mú náírà lọ ra dọ́là.
Lọ ra dọ́là.
Àwọn ẹ̀sìn wa kó lọ yẹ́n.
Yes. So 360 tó bá di ₦60, ó ti times six nìyẹn, ó ti wálẹ̀ by times six. 370,000 á di 7,000, á di 10,000. Ó máa easy fún yín láti yọ owó lápò, kò ní máa ní yín lára. Ẹ tún rówó ná láti ná fáwọn ọmọ, ẹ tún rówó ná láti kọ́lé, ẹ tún rówó ná láti ra kinní. Mo ra Nǹkan tí mo fẹ́ máa fi charge fóònù mi sìn, 6,000 ni, kò yẹ kó ju ₦100 lọ. Nǹkan tí mo fẹ́ máa fi charge fóònù tí kò bá sí ná, wọ́n ń pe kíní ẹ ní a fi ń charge kíní, a máa gbé sẹ́gbẹ̀ẹ́ fóònù, a fi charge ẹ̀, kò yẹ kó ju 1,500 naira lọ. Mo rà ní 6,500, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá ti ṣe currency swap yẹn, gbogbo nǹkan tá à ń rà ní 5,000, ó máa di 1,000.
A tún wálẹ̀.
Ẹ mọ̀, tẹ́ ẹ bá ní 5,000 kọ́ tẹ́ ẹ fi ra 5,000 tẹ́lẹ̀, ẹ fi 1,000 rà, èló lẹ́ní?
Ah, ₦4,000.
4,000. 4,000 yẹn tún ná sí nǹkan míì. Gbogbo sìmẹ́ǹtì tó ń tà 1,000 á di hundred naira.
A tún wálẹ̀.
Á tún wálẹ̀.
Ẹ lẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe sìmẹ́ǹtì. Ṣẹ́ra rebranding náà ni pé.
A ti ń ṣe. Ara rebranding ní currency swap yẹn, ara ẹ̀ ní.
Ọ̀dà, ẹ jẹ́ ká wò báyìí.
Bẹ́ẹ̀ni.
Ojúṣe wo ni àwọn ọ̀dọ́ ní ní ọ̀rọ̀ rebranding yìí?
Ọ̀dọ́ ní ojúṣe pàtàkì tó pọ̀.
Ẹ jẹ́ ká wò ó.
But there is no smoke without fire. Kọ́dọ̀ tó ṣe kínní,
Kò sí kẹ́tórí ná kẹ́tórí èéfín.
Ẹ gbọ́dọ̀ rí ná. Nǹkan gbọ́dọ̀ gbá wa nídìí. Our leaders must be upright.
Ẹ ń pe leader, ẹ ń pe leader, èèyàn náà ni leader.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbẹ ọ̀nà wo ni leader yẹn fẹ́ ẹ̀yin gan?
Mo ti sọ.
Tá a bá wò ó sìn, ẹ bàbá, ẹ ní sùúrù. Tá a bá wò ó sìn, ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́dọ̀ àbí àwa tá a pera wa lọ́dọ̀, ọ̀pọ̀lọpọ̀ gbà tí ó bá nǹkan tó yẹ ká ṣe, a máa filẹ̀ fún àwọn òbí láti bá wa ṣe, tàbí ká ní ẹ òbí á ní lọ jókòó jẹ́ ń bá ẹ ṣe. Ọ̀dọ́ aláfẹ́ rebrand ni wọ́n ní pé káwọn àgbàlagbà kan lọ jókòó ná. Wọ́n sọ pé youth must run, àbẹ̀wò lẹ ṣe láìpẹ́ yìí tí wọ́n fi àyè lẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ pé àwa náà fẹ́ ṣe, a fẹ́ rebrand, àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí ọ̀dọ́ gbé? Ibo ló yẹ kán ti bẹ̀rẹ̀ láti sọ pé a fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà kọ́? Ibo ló yẹ kán ti bẹ̀rẹ̀? Àwọn ìgbésẹ̀ wo ló yẹ kán gbé?
Ìgbésẹ̀ tó ń gbé, wọ́n kọ́kọ́ ní mindset change.
Ọ̀kan gbọ́dọ̀ ní ìyípadà.
Ìyípadà ọkàn gbọ́dọ̀ wà.
Kán yé ṣépè fún Nàìjíríà tó bá ti jí mọ́
Wọ́n yé ṣépè fún Nàìjíríà one. Amẹ́ríkà máa ń sọ kankan, "God bless America." Káà náà máa sọ ní Nàìjíríà, "God bless."
Tá bá ti jí báyìí.
Tá bá ti jí, ah, tá ti yá, tá ti yí, "God bless Nàìjíríà."
Nàìjíríà, ìyẹn àkọ́kọ́.
Ìyẹn àkọ́kọ́.
Ọkàn wọn ti kọ́ orílẹ̀-èdè máa dáa.
Number two, kọ́ wá sọ pé orílẹ̀-èdè yìí máa dáa. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, èmi sìn, mo ti ń lọ́mọṣẹ́, ó kéré jù, ó ti ń lọ bíi 10 tí mo ní máa sọ fún wọn, Nàìjíríà máa dáa. Wọ́n ní kí n increase salary wa, kò rí bẹ́ẹ̀. Tí bá ní increase salary yín, ó máa affect èmi náà. Ẹ bá mi wò ó ṣe, Nàìjíríà máa dáa. Tó bá ti da, ẹ̀yin tẹ̀ ń gba 15,000, tẹ́ bá ń gba 25, kò pọ̀ jù.
15,000.
Bẹ́ẹ̀.
Láyé minimum wage 30,000.
30,000 yẹn, wọ́n ní ẹ̀yin tó bá ní òṣìṣẹ́ less than 15 lòṣìṣẹ́.
25. Ẹ wo bí tó tún gbé mi gbà.
So kọ́ máa sọ pé Nàìjíríà ṣì máa da, kọ́ máa ní lọ́kàn pé Nàìjíríà ṣì máa da. Ìyẹn jẹ́ kejì. Ìkẹta, kọ́ ní spirit of hard work, kọ́ try láti máa ṣiṣẹ́ takuntakun.
Iṣẹ́ tòótọ́.
Iṣẹ́ tòótọ́.
Kì í ṣe iṣẹ́ àlùmọ̀kọ́rọ́ yìí.
Kọ́ máa wo orin táwọn olórin ń kọ tó máa da dọ́là sókè, tó máa táwọn obìnrin máa jùdí káàkiri, kọ́ máa wò yẹn. Fiction lásán ni, fíìmù lásán ni.
Bí àwọn fíìmù kan tiẹ̀ wà tán bá ṣe, wọ́n á ní à ó ń jìyà o, ó ń jìyà o, níyàjú akànbá ẹ̀ kàn rí pé ó rówó he lẹ́gbẹ̀ẹ́ títì, àbó ti ra mọ́tò, àbó ríṣẹ́ akàn.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣé.
Irú fíìmù bẹ́ẹ̀ ó máa tún kó ìrẹ̀wẹ̀sì.
Bẹ́ẹ̀ ni.
Àbí.
So irú òyìnbó ò lè ṣe fíìmù bẹ́ẹ̀ láyé. Bóyìnbó ṣe máa ṣe fíìmù lélẹ̀, ah, ó bẹ̀rẹ̀ ayé ẹ̀, kò lówó, ó wá ń gbé, ó ń kọ lẹ́tà káàkiri, wọ́n máa ṣó gbogbo ẹ̀ o, ó lọ ń ṣe interview káàkiri. Lẹ́ẹ̀kan náà, ó ti ń ṣiṣẹ́ kan, bóyá ó ń gba 50,000, ó ti ń ṣiṣẹ́ yẹn lọ. Ẹ̀ẹ̀kan náà, wọ́n kọ̀ pé ní ó tún ríṣẹ́ míì, wọ́n tún san 200,000 fún.
fún
Wọ́n lè ṣe fíìmù yẹn tó episode 5, wọn ò ní sẹ́pẹ̀ jákọ́jú ṣe ó wá lówó bọ́ tí wá ẹ wò ó.
Ká tó rí pé ó lówó. Ah, ó lè dúró sẹ́gbẹ̀ẹ́ títì lálẹ́ ẹjọ́ kan Kó níjọ́ kejì báyìí kó lówó.
lẹ́gbẹ̀ẹ́ títì kó dẹ̀ sáré lówó. Ọ̀rẹ́ lè pé kó ní mú handkerchief wá, ká fi nu ẹ̀jẹ̀ àwọn èèyàn, ká lọ fi lówó. Ẹ wo orú gbogbo nǹkan bẹ́ẹ̀. Káwọn ọ̀dọ́ wa ní mindset pé kọ́ ní spirit of hard work lára, kọ́ ní mindset one, mindset change two, kọ́ sọ pé Nàìjíríà máa da three, kọ́ make sure pé àwọn ń ṣiṣẹ́ takuntakun four, respect for elders náà wà ń bẹ̀.
Ẹ ti sọ yẹn síwájú.
Tó bá ní respect fún elders, ọjọ́ ọ̀la wọn máa da.
Ìbùkún, àdúrà àwọn aṣíwájú.
Ìbùkún, àdúrà àwọn òbí. Èmi sì ń gbàdúrà àwọn òbí mi. Kò sígbà tó pè mí, àlówó àní kí ni ó yẹ ẹ gbà, èló lẹ́ni? 5,000, 3,000 mo ní, wọ́n á fún ẹ ládùúrà, Ọlọ́run á pèsè. À ń pèsè fún ilé náà, à ń pèsè fún ọmọ, à ń rán ọmọ school, à ń rán àwọn àbúrò school, à ń rán ẹbí school, gbogbo ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀, tó bá lè ní mindset pé kò ń ṣe èmi, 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 ẹ mọ̀ pé ó di márùn bẹ́ẹ̀. Tó bá lè máa sọ pé kò ń ṣe èmi nìkan, èmi nìkan, mí, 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 no, tí ẹ náà bá kúrò ń bẹ̀, Nàìjíríà máa dáa.
Ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yàn ọ̀dọ́, wọ́n ní tẹ́ ẹ bá ti lè ní ọkàn kan pé Nàìjíríà dáa, Nàìjíríà máa dùn, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè Nàìjíríà.
Pàápàá jùlọ ká mú ọ̀rọ̀ èmi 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 nìkan, ká mú kúrò lórí ọ̀rọ̀ ayé wa, wípé ibi tí rebranding tó ti bẹ̀rẹ̀ lélẹ̀, kì í ṣe pé rebranding bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ààrẹ àbí olórí pátápátá, láti inú ilé wa ni rebranding ti bẹ̀rẹ̀ ká tó wá mú un lọ sí ìta. Torí ẹ̀yin ọ̀dọ́ náà, a lè sọ ó lè dọ̀là ń sìn, èmi gan lè dàrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní 2023, àbí ẹ̀ ń wò mí, ẹ̀ ń rẹ́rìn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, ètò Lágbo Òṣèlú ó sì ń tẹ̀síwájú. Mi ò gbàgbé o, tá a bá padà dé, màá wá sọ ìdáhùn sí ìbéèrè tá a béèrè nígbà kan rí lórí ètò Lágbo Òṣèlú. Ẹ máa bá wa ká lọ.
Apẹ́ kó tó jẹ́ kò ní jẹ bá jẹ́. Èèwọ̀ òrìṣà ni wọ́n ló ní sùúrù ló lóhun gbogbo. But I've seen a patient dog wey no get e bone. And a hard-working man wey be like e bone. My point be say this life you see, e no be mathematics, na times and seasons. Oga today, lè dọmọṣẹ́ lọ́la. Me God today, fit become oga. So many things we can't explain. The wise man say happens for a reason. Ayé fi sí wa tún fi sẹ́yìn. Yàtọ̀ bí ó. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Many things I no go fit cover. I take life easy, báyé mọ́lá, báyé mọ́lá, báyé mọ́lá. Alọ́rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Many things I no go fit cover. I live my life yo, báyé mọ́lá, báyé mọ́lá, báyé mọ́lá. Whether you get jabi, hunger dey, just take am easy body, ayé ò le. Orí bá pẹ́ nílẹ̀ dandan ni kò dìde, ẹni bá mo jẹ ẹ̀kọ́ náà wọ́. My people say what's good for the goose is good for the gander, irọ́ ńlá. Àbókí ṣe Alábà Musa, ọ̀rọ̀ àṣírí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, orí ló mọ̀ lọ́la. So make you take your time, live your life, no compare. Yeah. Brother, o, na so, na so life is, yo. Ayé yìí lọ, ayé yìí lọ, ayé yìí lọ, ayé yìí bọ̀. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Many things I no go fit cover. I take life easy, báyé mọ́lá, báyé mọ́lá, báyé mọ́lá. Alọ́rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Many things I no go fit cover. I live my life yo, báyé mọ́lá, báyé mọ́lá, báyé mọ́lá.
Kìràkìtà ò dọ́là, àfẹni tólúwa bá fún ṣe, life na jẹ́jẹ́.
Ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́ o, àfọwọ́bá filẹ̀ láyé o. Ọ̀rẹ́ o, bíríbírí láyé yìí. Ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́ o, àfọwọ́bá filẹ̀ láyé o. Ọ̀rẹ́ o, bíríbírí láyé yìí. Ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́ o, àfọwọ́bá filẹ̀ láyé o. Ọ̀rẹ́ o, bíríbírí láyé yìí. Ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́ o, àfọwọ́bá filẹ̀ láyé o. Ọ̀rẹ́ o, bíríbírí láyé yìí. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Many things I no go fit cover. I take life easy, báyé mọ́lá, báyé mọ́lá, báyé mọ́lá.